Ìràwọ̀ ọjọ́ láre ló ti pọ́dún kan lónìí. Happy birthday to you. Happy, happy birthday to you. Happy, happy birthday to you, Mira. You are a year older today. More years to come lágbára Olúwa. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kò ṣe. Fún ìṣọ́ta kò yẹ lórí rẹ̀. Mira, bá mummy àti daddy rẹ̀ dúpẹ́. Àánú rẹ̀ lórí rẹ̀ jàre. Ẹ̀rù yìí oṣù 9 jọ́sí. Àti bí báyìí dẹ̀ tó ti wá pọ́ọ̀dún kan. Miriam, happy birthday to you. Ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ fún dáadáa mummy tó bí ọ ní. Kódà fún gbogbo family pátápátá. Wọ́n dúpẹ́ torí ó ti pọ́ọ̀dún kan. Ará, ẹ bá wa yọ̀, ẹ bá wa jíjó ọmọ, ẹ bá wa jíjó ọmọ, ẹ bá wa jíjó. Miriam ṣọjọ́ bí rẹ lónìí o, ẹ bá wa jíjó ọmọ. Ti pọ́ọ̀dún kan, ẹ bá wa jíjó ọmọ. Miriam, mummy àti daddy rẹ̀ ló pé lónìí o, kó láì bí wọ́n ti kọ́ òkú kíkan fún ọ dáadáa. Wọ́n ló ṣọdún kan lónìí, wà tó bọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wà ní báwọn fọdún lè ṣàṣemọ́. Ilé àrídùnnú òbí káyé má sọ ọ́ dàrí fún ẹkún lọ́lá ológun rẹ̀. Ijó ọmọ wù mí jó, àní ijó ọmọ wù mí jó. Miriam, ìwọ ṣọ́ ló kó wá síta o. Bí ọmọ ìjọ mẹ́jọ, torí àní ọjọ́ ìbí rẹ̀ gan lè jẹ́. Ìtàn lè bá òtún tàbí ọ̀nà. 13 of December tàbí ọgbọ̀n. Gbọ̀ngàn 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 náà lè jẹ́. Ará, ẹ bá wa yọ̀ o, ẹ bá wa jíjó, ẹ bá wa jíjó, ẹ bá wa jíjó. Miriam ṣọjọ́ bí rẹ̀ lónìí o, ẹ bá wa jíjó ọmọ ti pọ̀ ọdún kan, ẹ bá wa jíjó ọmọ. Miriam, wàá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ lọ́lá Olódùmarè. Àrídùnnú ló jẹ́, kó máa padà dàrí kó ẹkún. Ó ti ṣọjọ́ bí rẹ̀ lónìí o, wàá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Aláwọ̀ bí ẹ tí mo bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́ní mo sáré ọ̀dẹ̀ ní fọwọ́ gbé ọ sí dandan ni. Miriam, wá dàgbà wá dògbó, wá dàgbà wá dògbó dẹ̀ níkú ní rèwerèwe. Wá dàgbà wá dògbó. Ìgbà ọdún ọdún kan máa ní fún ọ. Wá dàgbà wá dògbó. Oṣọdún bọ̀ wá ṣọ̀pọ̀ ọdún láyé. Wá dàgbà wá dògbó. Àwọn òbí ẹ abẹ́yìn ti jẹun rẹ̀. Wá dàgbà wá dògbó. Àní wọ́n ti mọ bẹ̀rẹ̀ rẹ̀. Wá dàgbà wá dògbó. Wọ́n máa ní mọ̀ sáré rẹ̀. Wá dàgbà wá dògbó.
Yemi Adeye on the mix.